Ìtọ́mọ̀ lè sọ pé kò dáa tó wá pàpà wá padà dìgúnlé. Ìgbòho ṣàhóró bàbá dábì mi, ó fẹ́ pọn sísà ejò pínpín, ó ti fàmí fà ẹ̀ lọ́wọ́ ẹni lẹ́kọ̀ọ́.
Ẹ̀kọ́ ọmọ Fúlàní.
Ó ní wọ́n bí sòmọ́ májà sọ́lá.
Ikú bàbá Ọ̀gá àwọn ẹrú.
ẹrú kú.
Ìgbòho sàmì májàsọ́lá.
Ikú bàbá ẹrú
Eléyìí tó
Lọ́wọ́gun tó ní sàábé ikú dàgbẹ̀rú.
Tó bá ti wà nẹ́bí.
Bí máa ń jà ó máa ti mọ̀ yan. Ìgbòho ṣàó.
Láti ṣe sáyà.
Irúmọlẹ̀.
Ó ya pépà ni.
Àlùjọ néèyàn.
Kò lè gbà pé wọ́n máa rẹ́yàn jẹ. Àbàmíkú èèyàn tí kò bá àti òun tó fẹ́ kú. Àbí wèrè tó gbà fẹ́ sọ.
Ọ̀gá wà bẹ́ẹ̀.
Ọ̀gá wà bẹ́ẹ̀. Ọba wà ilẹ̀ Oòduà.
Ọ̀gá
Sọ́bọ̀lúwà
Orí kan tí wọ́n á gbádùn lọ́dọ̀ Òṣùpá. Mo tún wá gbádùn nìkan lọ́dọ̀ Òṣùpá. Ẹ yẹ kẹ́ bí mi.
Ẹkùn ọkọ Fúlàní.
Ìyàwó alárédè.
Má ṣe wù tí ó dáa fìdí múlẹ̀.
Ìyàwó rẹ̀.
Níṣù lọ́kà táwọn níṣù lọ́kà
tó wá rèrè tí ó dá.
Tó bọ́kọ̀ lórúurọ̀.
Tó wọlé dé lálẹ́. Tọrọ àlùbáríkà
Ọmọ lólòṣì.
Tó pọkọ
Tó kọ́kọ́ lápọ́nrí.
Kò tọrọ àlùbáríkà ọmọlẹ́yìn wá ọ̀la.
Ìyàwó alárédè má ṣe rìnrìn tí ó dá.
Ọba ọmọ tó ọmọ mi. Ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọba ńlá.
Ẹ̀yin ó tẹ̀lé lùsà.
Ògo lẹ Yorùbá.
Gbogbo ayé.
Yorùbá ló ní. Yorùbá ló ní. Wọ́n bẹ̀. Yorùbá ló ní. Ilẹ̀ Yorùbá ló ní.
Ó ju orin kan jáde tó ń bá gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ yìí lọ. Ó ní ẹ̀yin olórí wa á bọ̀ mo ti bá ti gbé orin yẹn lẹ́ o.
Musa.
Ó ní olórí èmi bẹ́ẹ̀ ni tí ń wà jáde. Ọmọ mi ń bẹ́ ń bẹ̀ tán.
Ẹkùn ọkọ Fúlàní. Kò sọ́mọ Olúwa.
Wọ́n famous. Wọ́n famous.
Wọ́n fi mọ̀ sí ní orí yẹn àbí?
Lórúkọ.
No, world best ni ẹ̀yin ni world best.
Wọ́n famous ní.
Àwọn kan máa ń gara.
Èsì Facebook kò gbádùn tó bá tí Facebook tó bá ní Ìgbòho kò gbádùn.
Ọ̀gbẹ́ni, àwọn íńtánẹ́ẹ̀tì ń tàbí òrè lọ́wọ́.
Láì Ìgbòho ni.
Àwọn tí kò bá yàn, àwọn èèyàn ń wò lọ ni wọ́n dẹ̀ jẹ́ Wọ́n ń wò lọ Instagram gbogbo ẹ̀, wọ́n ń mú mi lọ ni.
Ìgbòho ni. Social media Ìgbòho ni.
Kò easy.
Ìgbòho ni.
Ẹ̀ Ọlọ́run.
Ọlọ́run.
Bàbá kan máa ti rí vision yẹn ti
Aláyé lójú lẹ́yìn èmi gbà o.
Ló mọ̀.
Àtọ́ wáyà
Ìwọ tó bá gbà lọ Ìwọ tó bá gbà lọ kú ni ọ̀.
Ọ̀gá tiwa tó ń fún wa lóúnjẹ.
Kò ṣe aláyé, kò ṣe, kò ṣe, kò ṣe.
Dáwọ́ ọ̀gá tí wàá rè báyìí.
Ó fún wa lóúnjẹ.
Ọ̀gá wa rè.
Ọ̀gá wa rè.
Ọ̀gá rè. Ọ̀gá rè.
Ọ̀gá rè.
Ọ̀gá rè.
Ọ̀gá tiwa rè. Ìgbòho ṣà.
Kò easy, ikú bàbá ẹrú kú, ìwọ tó bá lù ẹrú kú. Ọ̀gá wà bẹ́ẹ̀.
Ìgbòho ṣà.
Ṣé tí mo rí tí mo ń sọ yẹn àbí?
Chance làwọn ní.
Òṣùpá ju orin yẹn. Ó ní ó bá ohun tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ó bá Musa ẹ̀. Mò ń bọ̀ nù.
Ẹ̀gbọ́n lákìlẹ̀ post orin ẹ̀ lẹ́nu mẹ́ta yìí.
Àwọn láti pósí orin yẹn.
Òun láàkì yẹn bí wọ́n ń fún dátà lọ́fẹ̀ẹ́ ni wọ́n ń sùn.
Ó sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ kó tó kó ràn rè.
Ló fowó ẹ̀rà yẹn. Kò sí gbogbo kan tó bá ó lè kú torí Ìgbòho kò mi fẹ́ mọ̀.
Ah!
Mi fẹ́ mọ̀.
Ọlá kòkò.
Ẹ bá ní kó máa kó wá ìgbà fọ́dún kan kó máa lọ
Lọ́dọ̀ Ìgbòho owó wà lọ́wọ́ ẹ̀.
Tí tó bá rí tí bá post fídíò kan báyìí, a ní kí n send ẹ̀ sóhun.
Pé ń sìn kó bá láyé sọ̀rọ̀ tààrẹ.
Àbúrò aláyé kankan.
Ẹ mọ̀ ṣẹlẹ̀
Aláyé fi sílẹ̀.
Láti lọ́nà gbà yẹn.
Ah, orin yẹn dẹ̀ dùn mí o. Ah, mò ń bọ̀.
Bí kò ṣe 1960.
Òun náà mò ń pè é sí.
Àbíkọ̀ October 1st.
Ilé ìgbóná wà yìí o.
Ó fi orin yẹn bá àwọn olóṣèlú yẹn wí o.
Ẹ bá bẹ́ ayé bàjẹ́.
Bóyá tí rẹ́kọ̀dì bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe lọ́kàn fi ṣe kinní sórí kinní.
Adigunjẹ lọ, akọni Akọni ọmọ mẹ́ta òde ayé.
Akọni ọmọ. Tó gún wọn lẹ́nu gún wọn nínú kọ̀ọ̀fà mi. Ìgbòho nìkan pé kọ́ wọ́n máa rẹ́yìn ọ̀dọ̀ ẹkùn ọkọ̀ Fúlàní. Òmò nìyẹn Musa.
Ìṣọ̀rí ló mọ̀.
Sọ́lẹ̀.
Ọ̀gá.
Rèé o.
Ó ga oníbàjẹ́, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀.
Ó dúró digbí.
Digbí digbí.
Ẹkùn ọkọ̀ Fúlàní.
Number one. Number one.
Ẹkùn ọkọ̀ Fúlàní lówó yẹn.
Children fighter.
Kò sọ́mọ olúwa ẹ̀.
World famous.
Ìyára jí ẹnu ẹ̀ ṣọ̀mùṣọ̀mù. Ẹ ọdún bá wà pẹ̀lú ọ̀gá. Ẹkùn ọkọ̀ Fúlàní.
Ìyálájẹ́ worldwide.
Ẹkùn ọkọ̀ Fúlàní.
Ìyálájẹ́ worldwide.
Adégúnjẹran ọkọ ni ọmọ. Ní wọn lẹ́nu. Ẹgbẹ́ ní tí ní ìjàre. Ń bọ̀ yẹn. Ṣọ̀pọ̀nà Oòduà. Ṣọ̀pọ̀nà Oòduà. Kálẹ̀.
Wọ́n yọ ọ́ mérè.
Ṣọ̀pọ̀nà Oòduà. Ọ̀gá ẹ̀kẹ́ ọmọ yín kékeré ìṣọ́rí àwọn elégbè yẹn.
Ok, ló sọ rí.
Ó mọ dáadáa.
Ó sọ rí ọmọ mi. Orin kan bẹ tí Saheed fi bú àwọn olóṣèlú yẹn lẹ́nu mẹ́ta yìí tí wọ́n fi tó yóò ẹ nígbà bó ṣe kọ́ nìyẹn ni. Irọ́ irọ́, kìí ṣe tèmi, kìí ṣe tèmi. Ó fi bú àwọn olóṣèlú yẹn, ó fi bú wọn wípé ẹ̀yin olórí ẹ ẹ ẹ ẹ olórí yé. Ah, mo ti gbàgbé bó ṣe kọ́ nìyẹn. Ọ̀ya ọ̀ya, kọrin yẹn lọ.
Kò tí gẹ̀ẹ́tì ẹ̀.
Nothing do baba o, baba dey okay o.
Ẹ ló digbidigbi. Ọ̀gá dé yẹ. Ẹ ló number one.
Ìyẹn kọ́, ìyẹn kọ́.
Ah, Wọn bí àyàn rí.
Ìyẹn kọ́. Ìyẹn kọ́, ìyẹn.
Tẹ́lẹ̀ for America, tẹ́lẹ̀ for London, ṣe Ìgbòho.
Ọlá kì í post orin yẹn sórí Facebook.
Ìgbòho digbidigbi.
Á tó yọ.
Wọn bí àyàn rí.
Haúsá ń ṣòwò, adẹ́jọ́ ń ṣiṣẹ́, kìnní kan ń ṣe kìnní kan, Yíbò ń kọ́ra wọn rárá.
Arnold of Naco.
Àbí Èkó pẹ̀lú bàbọ́ta.
Arnold of Naco.
Mo ń bọ̀, mo ń bọ̀, máa pe ọlá kì máa sẹ́yìn orin yẹn sí.
Ọ̀gá abẹ́ kígbò Ìgbòho ṣá, Arnold of Naco.
Oníbàjẹ́.
Arnold of Naco.
Òkú bá lówó jẹ́ ìdíwọ̀.
Oníbàjẹ́, ó ga, ó ga, brother.
Arnold of Naco.
Ẹ ló so ti gẹ̀ẹ́tì ẹ̀. Ó yá jẹ́ kọ́ gbọ́ kọ́.
Tuale àwọn àpẹẹrẹ ọ̀gá ni.
Oníbàjẹ́, ọ̀gá tí a tó fún wa ló jẹ.
Ọlọ́run Ìgbò.
Ọ̀ mo yẹ́rì, mo yẹ́rì.
Fúlàní ò ní dúró.
Àwùsá ń wọ̀ bí Yorùbá ń wọ̀.
Tuale, tuale ọ̀gá.
Ọlá kì máa sẹ́yìn orin yẹn sí.
Tuale.
Bàbá Ọ̀tà àti Abẹ́òkúta.
Oníbàjẹ́.
Òun náà ló gbé jẹ́ mi.
Ọ̀gá brother sẹ́wà kọ́sà.
Bàbá Ọ̀tà lẹ́tí lónìí tàwa ń gbà kan.
Eléyìí ó gún ọ lọ́ta àdúgbò àríta sí orí Yorùbá yẹn ti forí kágẹ̀rẹ̀ orí ti fẹ́ yí àwọn èrè.
Arnold of Naco.
Ó dọ̀nà.
Tuale.
Gbé bàbá gbélé náà eléyìí tó pọ̀.
Ẹ̀rọ.
Àwọn
Ẹ̀ mọ̀ ń gbọ́, ẹ̀ mọ̀ ń gbọ́.
Tuale. Tuale. Ó pọ̀ plenty. Ẹnu kàmí ọ̀gá Tuale.
Ẹ̀rọ.
Àwálé ọ̀gá ni.
Alágo.
Ẹ kọ̀ọ̀kan Fúlàní.
Ẹ ó dọ̀ wá láyé.
Ẹ̀rọ.
Alágo.
Ọlámọ̀gbọ̀.
Tuale ọ̀gá.
Kábíyèsí ọlọ́run, orin kan tí ó post nígbà kan tí Òṣùpá fi bú àwọn ìjọba yẹn.
Èsì weekend.
Ṣé kò ní yẹn wà lọ́wọ́ ẹ̀? Bọ́ọ̀lù ṣe kò ní yẹn náà?
No, àwọn àníbàdàn ni àwọn àní ọ̀gá
Ṣé òní yẹn sì wà lọ́wọ́ ẹ̀? Bámi sáré sẹ́ndẹ̀ sí WhatsApp tó post.
Abẹ́rì.
Ẹ̀hẹ́, kí ló ṣe, kí ló wá ṣe, kí ló wá ṣe kí ẹ tó
Ó lè lórí ṣe bí eṣinṣin.
Ọlọ́gọ̀gọ̀ ọlọ́gọ̀gọ̀ kí ló wá ẹ bá mi sẹ́ndẹ̀, bá mi sẹ́ndẹ̀, bá mi sọ fún ọmọ yẹn, ọmọ akọ́sì, ọmọ yẹn akọ́sì. Kí ló wá ṣe
Ó lè ṣe bí eṣinṣin.
Orí ẹ bá Òṣùpá ó yà wèrè Ẹ, kí ló wá lọ dé?
Ẹ lọ́dọ̀ rẹ̀ ṣe bí eṣinṣin. Tẹ̀sí ọba kú sí tẹ̀sí ọba
Tẹ̀sí ọba kú sínú ọtí èsì ìjáwọ́. Ìlọ wá lè tẹ́ tó lórí ṣe bí èsì sí ọgbádùn orin yẹn tán. Àwọn olórí wa bí ọba kú náà tí wọ́n ní jáwọ́.
Bẹ́ẹ̀ ni àbá.
Ayé wọn ti ta. Ọdún olórí wa ó léwu.
Àwọn olè Bá sára wa.
Bàbá bàbá ó bá ń sá. Wọ́n yí lórí tán. Olórí àìsàn ara wọn ọ̀dẹ̀ dá pé.
Ọ̀dà pé. Ẹ kì ló kọ́ sọ̀rọ̀ láyé.
Fọ́nì tì ní pé orí Yorùbá dẹ̀ ń bí wọn o. Wọn ò lọ́mọ rẹ o.
Gbogbo wọn ò gbádùn.
Gbogbo àwọn tó ń pera wọn lólórí wa tó ń kó wa jẹ tó ń bá Yorùbá jẹ tó ń ta Yorùbá yìí wọn ò lọ́mọ
Máa kọ́ alábòjá pẹ̀lú MK bọ́ọ̀lù máa support àwọn tó máa ń gbá bọ́ọ̀lù máa mọ̀ lọ sí Europe. Wọ́n pé gbogbo àwọn tó ń pè lórí yìí ó lè tó nọ́ọ̀sì lágbára gan.
Nǹkan tó ń nọ̀sí lágbára bá tá à ń pè lólórí. Nǹkan tó ń nọ̀sí lágbára àwọn ọlọ́mọ gidi.
Ẹ ló sọ́rí. Kí ló wá ti jẹ́ tó lórí ṣe bí eṣinṣin?
Ẹ̀hẹ́n.
Kí ló wá ti jẹ́ tó lórí ṣe bí eṣinṣin? Èṣì ò bá kú náà tí èṣì
Ìjáwọ́ o. Ìlò wá ti jẹ́ tó lórí ṣe bí èṣìṣin.
Ẹ ló
Wọn kọ́ lórí stage.
Mi gbọ́ ẹ̀.
Ní
Ó mọ́ ní ẹ̀.
Ẹ ṣe kó lọ́ fi ṣe.
Ìlò wá ti jẹ́ tó lórí ṣe bí èṣìṣin. Ìlò wá ti jẹ́ tó lórí ṣe bí èṣìṣin.
Èṣì ò bá kú náà tí èṣì ìjáwọ́ o. Èṣì ò bá kú náà tí èṣì ìjáwọ́.
Ìlò wá ti jẹ́ tó lórí ṣe bí èṣìṣin. Òṣùpá ọmọ mi oró.
Àwọn orin ẹ̀kọ́ àgọ́ àgọ́mọdé náà.
Ah, Òṣùpá ọba ńlá. Ó dẹ̀ kó bá gbórin àwọn baálẹ̀ rẹ̀ báyìí gbogbo nǹkan ṣẹlẹ̀ gidi.
Kábíyèsí.
Ó ní òòṣà bí ààfin ńlá láàfin kò sí rí fín.
Ẹ̀kọ́ nínú ìtàbí
Ewé ó yẹ ká bára wa sòtọ́ ọ̀rọ̀ gidi.
Gidi gan. Bàbá wa, mo fẹ́ sọ̀rọ̀ kan ọ̀rọ̀ yìí tàbá wo tàbá gbá. Ẹgbẹ́ àwọn
Ó ní tí bá sọ̀rọ̀ yìí ó bẹ̀rẹ̀ nígbà ó fi ṣe bínú. Ah, Òṣùpá ọmọ mi, ó ń bẹ́ńbẹ́ ni. Òun ló mọ orin yẹn légbélẹ̀ tí gbogbo ọ̀nà ṣe déédéé.
Àti àgbàgbà ti parí. Ṣọlá kàrà gidi o.
Òṣùpá ń bẹ́ńbẹ́ gẹ́ ọmọ mi orin pọ̀. Ó sògùn orin ni.
Bàbá mi tún ti béèrè. Ẹ̀yin náà ṣoògùn Fúlàní.
Ó ní kí ló wá ti jẹ́ tó lórí ṣe bí eṣinṣin. Kí ló wá ti jẹ́ tó lórí ṣe bí eṣinṣin. Gbèsè ọba kú náà tí èsì ìjáwọ́. Kí ló wá ti jẹ́ tó tí èsì ìjáwọ́ o. Kí ló wá ti jẹ́ tó lórí ṣe bí eṣinṣin. Ah, Òṣùpá.
Kò dẹ́ńkì, alẹ́ jẹ́ kò dẹ́ńkì.
Ọba ńlá. Ó ń bẹ́ńbẹ́ tán.
Bàbá tẹ́jú òṣèlú wọn ní jáwọ́.
Wọn ò ní jáwọ́. Wọn ò ní jáwọ́.
Wọ́n sì tẹ́ bọ̀.
Wọ́n máa tẹ́ ọ láyé.
Wọ́n tẹ́ tán.
Wọ́n máa tẹ́ ọ láyé.
Ó ti dé tán àwọn olórí ibú. Ìyá orí Yorùbá lè fi ìyà jẹ wọn o. Nǹkan tó lọ́wọ́ ṣe rí Ọlọ́run bá táwọn èèyàn bá tó dà ní tó bá fún yẹn ní nǹkan yóò fún tán. Àwọn tó ń tẹ̀gbọ́n lọ́nà mọ́ bínú á wá fún tán. Ọlọ́run fún bọ̀bọ́ yẹn ní orin yẹn tán. Tí gbogbo nǹkan máa wà ní bó ṣe yẹ kó wà bí àṣọ mi nìkan á ní ẹ jẹ́ kí gbogbo nǹkan wà bó ṣe yẹ kó wà.
Síwájú.
Ọ̀gbọ́n mo bísí ní bísí náà
Rúbọ̀lù.
Láti máa wà lẹ́sìn ìdí náà ẹ̀sán náà.
Ilé ìyá.
12 TV. After 12.
Kálí sà.
Ayé.
Yeah. Picture.
Àgbà ṣe náà tó ṣe àwọn sùn ní alẹ́ lójú.
Alẹ́ àṣẹ wọn yóò tó.
Àárẹ̀ la ṣe wọlé dáadáa.
Kébì yàrá iná kó tó wá bí náà. Dúdú. Oṣù ọmọ pọ̀ náà ni.
Iko.
Ah, Iko France.
Iko France. Iko France. Owó àmbẹ̀ tó dúró. Oníbàjẹ́. Oníbàjẹ́ brother. Ọ̀gá brother ọ̀gá oníbàjẹ́.
Iko.
Iko àlẹ́ yìí.
Iko.
Sálà làkèrè ó mo gbọ́ o.
Ẹ, kò ní bàjẹ́.
Tí mo yà lágbẹ̀dẹ mo sáré kọ̀ gba orin. Mo ti wá dẹ̀rìn mo jẹ́ ọba ọdún lágbẹ̀dẹ.
Kábíyèsí àgbàlagbà.
Sálà làkèrè orí.
Ẹ kábíyèsí.
Ikú àbà. Ọ̀gá kí.
Wọ́n ti rí.
Èèyàn Pius. Èèyàn Pius.
Alábòsí ni ẹ.
Èèyàn Pius.
Ìyẹn Fayọsó. Kábíyèsí olúwa mi o. Agbára fún yín sà.
Níbo làwọn ṣẹ́gun ní ìwọ yìí?
Ẹ̀rọ alágùn sà.
Káyọ̀ ìdìbò àdáyé àwọn ṣẹ́gun ní.
Yes sir.
Ó máa jẹ gbani.
Ẹ mọ́ bínú olúwa mi.
Bá sẹ́lẹ̀ sí WhatsApp ní bí wọ́n
Fún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wàá lọ fún mi.